À ń retí kí wọ́n fi Bọ̀bọ́ B sílẹ̀ ní ilé ìwòsàn láàrin ọ̀sẹ̀ kan ni mo gbọ́ ìròyìn ikú rẹ̀, Mr Latin, ààrẹ ẹgbẹ́ òṣèré TAMPAN ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tíátà ló péjọ láti ṣe ayẹyẹ ìkẹyìn fún Mudashiru Ọlábíyí, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bọ̀bọ́ B tó di olóògbé. Lára àwọn tó péjọ síbi àdúrà fìdáù ọjọ́ kẹjọ lẹ́yìn ikú Mudashiru ní Bọ́lájí tí àwọn èèyàn mọ̀ sí Mr Latin Amusan, tó jẹ́ alága àpapọ̀ ẹgbẹ́ àwọn òṣèré tíátà TAMPAN. Ètò àdúrà ọlọ́jọ́ kẹjọ fún olóògbé òṣèrékùnrin Mudashiru Ọlábíyí ló wáyé ní ilé rẹ̀ tó wà ní agbègbè Orísunbàre Ẹ̀kú tó wà ní agbègbè Amúlòkó ní ìlú Ìbàdàn. Ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní ìròyìn ìpapòdà olóògbé náà ó lu síta ní orí ayélujára. Nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn Yorùbá, alága ẹgbẹ́ òṣèré TAMPAN ọ̀hún Mr Latin ó sọ pé ìbànújẹ́ ọkàn ló jẹ́ nígbà tí ikú Mudashiru Ọlábíyí tó tó òun létí. Láti tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, Latin ṣàlàyé pé ipò akọ̀wé àgbà ni olóògbé Mudashiru dìmú nínú ẹgbẹ́ àwọn òṣèré síwájú ìpapòdà rẹ̀. Ó ní Mudashiru dàbí afárá láàrin àwọn òṣèré àgbà àti àwọn ọ̀dọ́ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ni. Mr Latin wá fi olóògbé náà wé bàbá, ọ̀rẹ́, alábàáṣiṣẹ́ àti alájọṣepọ̀. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.